Àṣírí ńlá èyí nìdí tí Tinubu fi sá jìnnìjìnnì wálé láti London. Àwọn gómìnà APC ló ti ṣi ẹsẹ̀ gbé níyàwó Òsínbàjò bá yọ ara rẹ̀ kúrò nínú ìpolongo rẹ̀. Lẹ́yìn ọjọ́ 12 tó ti kúrò ní Nàìjíríà, èyí tó di awuyewuye ńlá pé bóyá ó ṣàìsàn tàbí ó ti kú ni. Lọ́sẹ̀ tó kọjá yìí ni olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Tinubu, sáré padà sí Nàìjíríà, ṣùgbọ́n tí ọjọ́ ìbẹ̀rẹ̀ ìpolongo ìdìbò rẹ̀ kò lọ́jọ́, tí wọ́n sì ní ìyàwó igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Yẹmi Ọ̀sínbàjò, ìyẹn arábìnrin Dọ́lápọ̀ Ọ̀ṣínbàjò, pẹ̀lú ọkọ rẹ̀ ni wọ́n ní kí Tinubu má ṣe forúkọ àwọn sínú ìgbìmọ̀ ìpolongo ìdìbò rẹ̀. Ẹ ó rántí pé lọ́sẹ̀ 2 sẹ́yìn tí Tinubu kúrò ní Nàìjíríà lọ sí London, níṣẹ́ làwuyewuye gba ìgboro pé ara rẹ̀ kò yá gidigidi, kódà tí wọ́n tún fàyédèrú àwòrán kan síta níbi tí nọ́ọ̀sì òyìnbó kan ti ń gbé Tinubu dìde lórí bẹ́ẹ̀dì. Nígbà tí yóò tún yá, ìròyìn gba ìgboro pé Tinubu ti kú. Èyí ló jẹ́ kí gómìnà tẹ́lẹ̀ lẹ́kọ̀ọ́ náà fi àwòrán ibi tó ti wà lórí kẹ̀kẹ́ eré ìdárayá ní London síta, tó sì kọ ọ̀rọ̀ síbẹ̀ pé òun kò ṣàìsàn, kókó lára ọ̀tá òun le àti pé òun kò kú. Lẹ́yìn èyí ni Tinubu sáré padà sí Nàìjíríà, tí ariwo ayọ̀ àti ìdùnnú sì sọ láàrin àwọn ọmọlẹ́yìn àti olólùfẹ́ rẹ̀. Ṣá o, Yorùbá Tòótọ́ gbọ́ pé Tinubu kò tí ì fẹ́ẹ́ padà wálé lásìkò tó wálé náà, nítorí tí wọ́n lọ lọ́ọ́ sinmi àti láti gba ìtọ́jú kí ìpolongo ìdìbò tó máa ń gba ọ̀pọ̀lọpọ̀ wàhálà tóó bẹ̀rẹ̀ ni. Ṣùgbọ́n tá a gbọ́ pé àwọn àgbà ẹgbẹ́ òṣèlú APC àtàwọn tó sún mọ́ ọn lọ gbà á nímọ̀ràn pé ó léwu láti jókòó sí London lásìkò yìí. Yorùbá Tòótọ́ gbọ́ pé wọ́n là á mọ́lẹ̀ fún Tinubu pé ó léwu fún ìpolongo rẹ̀ bí kò bá lè yọjú káwọn èèyàn rí i, tọ́pọ̀ èèyàn yóò sì gbàgbọ́ pé aláìsàn ni lóòótọ́ bí kò bá yọjú. Yàtọ̀ sí èyí, bí ìpolongo ìdìbò Tinubu kò ṣe lè bẹ̀rẹ̀ tí wọn kò tún lè ṣèfilọ́lẹ̀ àwọn èèyàn 422, 422, tó yàn sínú ìgbìmọ̀ ìpolongo ìdìbò rẹ̀ lọ́sẹ̀ tó lọ lọ́hùn-ún, pẹ̀lú bí wọ́n nínú ṣe ń bí àwọn gómìnà APC sí orúkọ tó fi síta la gbọ́ pé ó jẹ́ kó sáré jìnnìjìnnì padà sílé. Bó sì ṣe balẹ̀ sí pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe tìlú Àbújá, níbi tí ẹni tó mú fún igbákejì rẹ̀, ìyẹn Sẹ́nitọ́ Kashim Shettima, àtàwọn àgbà ẹgbẹ́ mi-ín tí lọ́ọ́ pàdé rẹ̀ ló ti mú iṣẹ́ ṣe, tó sì ń ṣe oríṣiríṣiì ìpàdé láti yanjú wàhálà tí wọ́n fẹ́ẹ́ dá sílẹ̀ sínú ìpolongo ìdìbò rẹ̀ náà. A gbọ́ pé yàtọ̀ sí pé yóò bá Sẹ́nitọ́ Abdullahi Adamu tó jẹ́ alága àgbà ẹgbẹ́ òṣèlú APC ṣèpàdé, Tinubu yóò tún bá àwọn gómìnà APC, Ààrẹ Muhammadu Buhari àtàwọn tí wọ́n jọ jà du tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú APC bíi Ọ̀jọ̀gbọ́n Yẹmi Ọ̀sínbàjò, Olóyè Rotimi Amaechi àtàwọn mí-ín ṣèpàdé fún ọ̀nà àbáyọ. Ṣá ò, lọ́jọ́rùú, ìyẹn Wẹ́sídẹ̀ẹ́, lásìkò tó ku ọjọ́ kan tí Tinubu yóò sáré padà sí Nàìjíríà ní Ádámù àtàwọn gómìnà APC bíi mẹ́jọ ṣèpàdé nílé ẹgbẹ́ APC làbújá. Lẹ́yìn ìpàdé náà ní alága àwọn gómìnà APC, Gómìnà Àtiku Bágúdù tìpínlẹ̀ Kebbi, báwọn oníròyìn sọ̀rọ̀, tó sì la ọ̀rọ̀ mọ́lẹ̀ pé Tinubu ti ṣi ẹsẹ̀ gbé.
lórí àwọn orúkọ tó fi síta fún ìpolongo ìdìbò rẹ̀, ṣùgbọ́n tó láwọn yóò yanjú wàhálà náà. Kódà, a gbọ́ pé ọ̀rọ̀ yìí ti mú kí Tinubu tètè sáré padà wá sí Nàìjíríà. Nínú ìròyìn míì, bó tilẹ̀ jẹ́ pé ọ̀sẹ̀ tó lọ lọ́hùn-ún ní Tinubu forúkọ ìgbìmọ̀ ìpolongo ìdìbò rẹ̀ tó jẹ́ tàwọn obìnrin síta, èyí tíyàwó Buhari, Alhaja Aishat Buhari, jẹ́ olórí wọn, ṣùgbọ́n tá a gbọ́ pé ìyàwó Ọ̀ṣínbàjò tó yẹ kó jẹ́ igbákejì Aisha nínú ìpolongo ìdìbò náà pẹ̀lú Ọ̀ṣínbàjò ọkọ rẹ̀ ni wọ́n sọ fún Tinubu pé kó má ṣe forúkọ àwọn síbẹ̀. Ẹ ó rántí pé orúkọ Ọ̀ṣínbàjò náà kò sí nínú àwọn ìgbìmọ̀ ìpolongo Tinubu, táwọn agbẹnusọ Tinubu sì ní Buhari ló ní kó má fi síbẹ̀ nítorí Ọ̀ṣínbàjò fẹ́ mójútó iṣẹ́ ìjọba. Ọ̀pọ̀ èèyàn tó tún rí bí Dọ́lápọ̀, ìyẹn ìyàwó Ọ̀ṣínbàjò náà, ṣe yọ ara rẹ̀ kúrò nínú ìpolongo ìdìbò Tinubu ni wọ́n ń béèrè pé ṣé òun náà tún fẹ́ mójútó iṣẹ́ ìjọba ni, ṣùgbọ́n táwọn ọmọlẹ́yìn Tinubu sọ pé ó ti wá fojú hàn gbangba pé ọ̀tá ńlá ni Ọ̀ṣínbàjò ń bá Tinubu ṣe, àti pé kò fẹ́ ní ohunkóhun ṣe pẹ̀lú ìpolongo ìdìbò rẹ̀ ló ṣe yọ ara rẹ̀ àti ìyàwó rẹ̀ kúrò níbẹ̀.